Malik Musa, òun ni ó ṣe gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá pátápátá, òun ni ó ṣe wọn ní ẹ̀yìn, òun ni ó fi ìmọ̀ ni ó fi ṣe wọ́n ní èsè. Malik Musa, ah! Tẹ́ máa ní òdo yẹn gbọ́mọ pọ̀n sẹ́yìn, tẹ́ máa ní òdo ó mú ọ̀já ó wá pọnmọ sẹ́yìn, òdo Malik mú ọ̀já ó pọnmọ sẹ́yìn. Ó ṣẹ̀ṣẹ̀ rí Kùránì tán ló kọ ni mo rí lánàá. Ah! Bàbá ńlá olódo òun ni bọ̀bọ̀ òun. Mo tẹ̀ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo mọ̀ wò pé ó mọ kéwù ni, ṣùgbọ́n ẹni tó ṣe yìí ló wá tú àṣírí rẹ̀ pé eré rẹ̀ ò fapò rárá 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 rárá, kò mọ́ tupẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ kàn dàbí ọ̀rọ̀ proverb kan táwọn òyìnbó máa ń sọ ni pé, "In the land of the blind, the one-eyed man is king." Nílùú àwọn afọ́jú, olójú kan náà lọ́ba wọn bẹ́ẹ̀. Bọ́rọ̀ rẹ̀ ṣe rí nù. So ìfẹ́ tara bọnú kéwù so ti ìfẹ́ tara bọnú kéwù, torí mo fẹ́ kí àwa tá a jẹ́ Muslims tí ó jẹ́ pé kéwù ọ̀ pọ̀ ká lè rí àwọn lapses, àwọn irọ́ tó kọ láti ìbẹ̀rẹ̀ ibi tó ti kọ ní tó lóun kọ òun dé ìparí yányán. Bàbá ńlá òdo ní gbogbo ẹ̀, kò sí èyí tó tiẹ̀ get right nínú gbogbo ohun tó kọ. Ẹ wá máa ẹ bá jẹ́ sáré break ẹ̀ down díẹ̀ náà, mo fẹ́ sáré mú wá torí pé ìfẹ́ jẹ́ kí fídíò yìí gùn púpọ̀. Ó ní nínú tó kọ, ó ní a'udhu bil akili minallahi rọ̀jímì. Ó wá ní bísmi ifá arahmani rahim. Ẹ jẹ́ kọ́kọ́ sálà kiri ní gbogbo àwọn àyè òun náà, tó pé tí n bá tara bọ kí ó ń bá yẹrẹ jẹ́ gan. So ti yé, so mo tún wá máa ń imagine pé irú èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tá bá níyẹn máa ń sán lè kí ó, èmi máa ń sán lè kí ó dáadáa. So ti yé, so máa wọ̀ pé tí irú mi bá wá lè mú ọ sọ́wọ́ tí mo lè sá ọ láàké ń sakúsá pẹ̀lú ohun tó kọ yìí, àwọn tó tún wá serious jù mí lọ tí mo tẹ́mi gan mọ̀ pé wọ́n múyán múyán jù mí lọ dáadáa ń kọ́nu kí ó bóun ó sì sáyè rẹ̀ sí, ó wàá kọ̀ nǹkan, ó mọ̀ ké sáwọn dàkátìrì, àwọn parafíìsì pé kán mọ̀ bọ̀ wá àwa yìí lálàlà sí rẹ̀. So ti ó wá in tó kọ ni pé ó ní a'udhu bil akili, òun wá sọ lọ́dọ̀ làákàyè, mina lọ́ọ̀hì, kúrò lọ́dọ̀ adẹ́dá, arrojim, ẹni tá a ti ṣẹ́bilé, tá a ti lẹ̀ lóko, the one who has been pelted with stones. So ti ó wá ní bísmi ifá, òun bẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ̀ ifá, arahamani, ọba Àjọkẹ́ ayé, arrohim, ọba àṣàkẹ́ ọ̀run. Ẹ wá jẹ́ sáré, ẹ jẹ́ sáré fọ́ ẹnu rẹ̀ níbẹ̀ yẹn. Ṣe rí ntí àkọ́kọ́ a'udhu yẹn, ntí wọ́n máa ń pè ní al-isti'adha, refuge seeking. Then tá a máa ń sọ̀rọ̀ refuge seeking, nǹkan méjì ló gbọ́dọ̀ wà níbẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé nínú refuge seeking, a gbọ́dọ̀ rí the protector and a gbọ́dọ̀ rí the threat that you are seeking protection against. Ó di nǹkan méjì, àbí? Nínú tó wá kọ̀ yìí, wá jẹ́ ká mọ̀ pé làákàyè òun ni protector òun, then threat tóun wá protection against òun ni the creator, torí ìtumọ̀ Allahu nù, the creator. So that means he has inverted the logic of refuge seeking, torí pé there is no world view, Islamic or otherwise, ló ti frame the creator as a thing that your reasoning will protect you from. So this shows that you are not clever. Sórí o ò bá ti wá ọ̀nà kan tó já sí pé ní ó gbé ìgbà àti pé jẹ́ tí wọ́n bí ọ́ ní question kan, Malik Musa, ṣé o ti rí níbì kan, o ti rí kàrí pé bóyá kíní kan bẹ tí ń jẹ́ Allahu rí, bóyá tí wọ́n associate ọkọ̀ yẹn mọ́, tí wọ́n wá lẹ̀ lóko, àbí tí wọ́n ṣẹ́bi lé? Ṣé o ti rí rí? Ṣé o rí kà fún wa níwèé afẹ́ kà? Sèyí ò jẹ́ alákọ̀ọ́kọ́ pé bàbá yálà ya òdo lẹ́yìn o. So that is not clever of you. Number two wa ni pé wá ní bísmi ifá, òun wá bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ ifá, arahmanu arrohim. So níbi tó ti tún ṣe mistake, ibi tó ti tún ya olódo nù. So kíní kan wà tí wọ́n máa ń pè ní rhetorical graft. Rhetorical graft ni pé ó gbé ọ̀rọ̀ tó já sí pé ní it is Islam's own attributive language. So ti yé, ó wá you paste it onto Ifá without any argument for why Ifá deserves those attributes. O Ọlọ́run ni n tí ń jẹ́ Allahu ló ní àti attributive name Arahamanu àti Arahimu. So ti yé, nígbà tó wá mú Ifá wá yẹn, ó yẹ kó sọ pé ó yẹ tó jẹ́ tó kọ́ ní ọ̀nà míì tó bá fẹ́ kọ́ míì, bóyá o lè lówó àwọn eléyìí tẹ́ pé mistakes mi láti mọ yọ jáde fún ọ. Ó yẹ kó sọ pé bíi bísmi Ifá olóòkun asọ̀rọ̀dayọ̀ àtòrí ọmọ tí ò sunwọ̀n sí, irú àwọn kan tó yẹ kó attribute mọ́ Ifá nù. Ifá ló làwọn èèyàn. So ti yé, so ó wá gbé Rahmanu Rahimu, ó kọ́ tó já sí pé ní Allahu náà ló ní, tó pé ní à ń pè kan ní sífà wa mọ̀ọ́sùf, àwọn nǹkan tá à ń ròyìn àtàwọn tá a fi ń ròyìn rẹ̀. Allahu ni ó ní ìròyìn Arahmanu, òun ló ní ìròyìn Arahim. So ti yé báwọn? So ó wá yọ Allah, you substituted Ifá for Allah. So ti yé, ó wá fi Arahmanu àti Arahim lẹ̀. So èyí náà ó jẹ́ ká mọ̀ pé eré rẹ̀ ò tí ì pé tó, ò tí ì mú yányán dáadáa níbi ká kọ̀ọ̀kan. Ó di méjì báwọn.
So ẹ wá jẹ́ kí n lọ síbi the distortion of surah tó copy. Ọ̀rọ̀ Màlíkì dàbí ọ̀rọ̀ ọmọ tá à ń kọ́ nínú class ní. I am a teacher. If you think of biology, think of me. So ọ̀rọ̀ Màlíkì dàbí ọ̀rọ̀ ọmọ tá à ń kọ́ nínú class ni. Or let me say, if you think of PhD, physical and health education, think of me. Bẹ́ẹ̀ ni. So ọ̀rọ̀ Màlíkì dàbí ọ̀rọ̀ ọmọ tá à ń kọ́ nínú class ni, tí a ti mọ ability rẹ̀. Tó bá kọ̀ nǹkan kan, á mọ̀ pé, ah, kíní yìí ó jìn wò ni. A sì ti àwa náà là ń fún ní notes ní class àti mọ̀ ibi tó ti jìn wò. So Suratul Kafirun, òun ló jìn wò, but kò wá imitation rẹ̀ o, parody rẹ̀ ò dáa tó. Ṣó ti yé? Ó fail níbi àti imitate Quran. Ẹni lọ́nà o ṣe rí Quran sọ pé ní lakum dinukum waliya din, your way is yours, to you your way, to me mine. Ìtumọ̀ rẹ̀ ní lakum dinukum waliya din, to you your way, to me mine. So this is just a boundary setting verse. Ṣé you understand? Nígbà tí Maliki Musa wa kọ Quran tiẹ̀, ó wá ní lakum ghayyukum waliya hudaya. So kí tí wọ́n kọ́kọ́ fẹ́ bọ́ tẹ̀sẹ̀ bọ́ bẹ́ẹ̀ ná, kí n tó tún tí mo fẹ́ tún bẹ̀ fún yẹn ìjẹ́mọ́, tí wọ́n kọ́kọ́ fẹ́ bá tẹ̀sẹ̀ bọ́ bẹ́ẹ̀ sórí gọ́yù àti huda tó ló ń bà wọ́n, ìyáláyà òdo ló kọ́kọ́ lò ná, torí méjèèjì, it is not synonymous to each other. So ti yé? Tó bá lo gọ́yù, so ti yé, tó bá lo gọ́yù, rúṣùdù ló bá lò. So ti yé? Ibi tó bá ti lo huda, dọ̀láàlù ló máa lò, ló wà synonymous to in tó mú wá. Bóyá èrè ò gbé kí ó débẹ̀ wọn, torí pé ọmọ kí ó chat GPT ni ọ́. So ti yé? So ó wá ní òun wá sọ pé ní lakum ghayyukum, ó wá sọ pé to you is your misguidance, waliya hudaya, and to me is guidance. To you is misguidance and to me is guidance. So ti yé? Judgement verse ni wọ́n mú wá. Bẹ́ẹ̀ sì ni Islam tiẹ̀, Kùránì tọ́lọ̀ fi rán Ànábì, ṣó ti yé, òun wá pẹ̀lú peaceful separation ni. Àwọn Meccan polytheists, àwọn ni wọ́n fẹ́ ká Ànábì sọ̀rọ̀ sálám kó máa jọ́sìn pẹ̀lú Ọlọ́run rẹ̀, kó máa jọ́sìn àwọn òòṣà àwọn papọ̀. Ṣó ti yé? Ọlọ́run kàn fún ní verse kan pé ọ̀nà tiyín lọ́nà tiyín, làkúm dínú ló tún wá lò. So Ànábì lẹ́kọ̀ọ́ gan. So ti yé? Ọlọ́run, Ànábì ni àdábà ní rọ̀bí fa àṣànà tàlíbi, Ọlọ́run kọ́ mi lẹ́kọ̀ọ́, èmi náà tún wá tún ra mi kọ́. So làkúm dínú kún ló tún wá lò fáwọn ẹlẹ́bọ̀fà. Ànábì ò judge wọn. So ti yé? Verse yẹn ṣe judgement verse. Ó kàn sọ pé tiyín ni tiyín, ẹ máa ṣe tiyín bẹ́ẹ̀ tẹ́ ń ṣe yẹn. Tẹ́ ẹ bá lè tẹ̀lé mi, ẹ má dààmú mi. So ti yé? Èmi náà máa ṣe tèmi. So nínú tó copy yìí nísìnyí, nínú tó imitate yìí nísìnyí báyìí, òdo ló kọ. Ó ti yé? Ó súnmọ́ plagiarism. Ó ti yé? Ó jìnnà sí Kùránì. Tó bá tún ní nǹkan mi tó fẹ́ kọ, èmi fẹ́ kó lọ sọ àwọn súwárọ̀ owó kìí bíi Suratul Baqara, Ali Imran náà, kó lọ sáwọn súrà tó sótìyé, kó kọ́ bí 200 and kìíní kan verses káti ẹ̀ wó ná. Ọlọ́run jẹ́ gbọ́n Màlíkì.